Ẹ bá mi máa kí Anna Máyọ̀wá fún oríire ńláńláńláńláńláńlá tó ṣẹlẹ̀ nínú ayé mi. Lizzy, ó máa shock by the time tí bá gbé evidence mi síta. Ó máa shock, ayé ẹ máa shock, ìgbésí ayé á bàjẹ́. Ṣé kò yẹ ẹ? Ṣé pé abatẹnijẹ́ ni ẹ? Ṣé kò yẹ ẹ ń sìn? Abatẹnijẹ́ ni ẹ. Ó fún wa ní evidence pé o ní Florida passport náà. Ó gbọ́ nǹkan tí Jókòtádé sọ ni ìyẹn, Sister Jókòtádé. Ó ní pé ìwọ tó sọ ọmọ tiẹ̀ ní Florida, àrí passport. Ṣàrí passport? Àrí passport. Ordinary ọmọ yẹn, kí ló wúkọ ẹ̀? Ó bí ọmọ ní 24 of August. Ó kúrò ní ìlú Canada ní on the 19 kan ni. Ó kúrò ní ìlú Canada bí on the 19 àbí on the 22nd dẹ̀ ló kúrò ní Canada. Lizzy, ọmọ ẹ̀ ní Canada, Canadian citizen. Lizzy, níbo ni Florida wà? Passport yẹn dáa pé o bímọ sí ìlú Canada, ìlú Florida, fún wa ní passport, fi hàn wá. Ó wá wá sórí social media, ó wá ní birthday tó ṣe yẹn, AI ni. Birthday tó ṣe yẹn, AI ni. AI yẹn dùn ẹ́. Oh my God, wàláì, birthday photoshoot yẹn òun mi ṣe. Ọlọ́run wá gbọ́, tí ò bá kí ń ṣe ọ̀rẹ́ mi, wàláì, mo sọ fún ọ̀rẹ́ mi pé tí bá fẹ́ ṣe photoshoot, mo like máa wọṣọ òṣì. Òye ìyá ẹ̀, mi kì í lọ sí studio pẹ̀lú àwọn aṣọ lórí burúkú. Tó bá rí mi ní studio, wàá mọ̀ pé ìyá ẹ̀ ti ná tán. Ọlọ́run, luxury ni màá wọ̀. Wàláì, luxury ni màá wọ̀. Tí bá tún wá gbé àwọn pounds síta, iye tí mo ná ní tí mo fi ra nǹkan pounds, ṣó mọ̀ pé àwọn pọ́ọ̀sì mi pounds ni? Ó ti yé ìyá, ó ti yé ẹ̀ sìn. Ṣó mọ̀ pé mi ò lóhun rárá? Màá lo ohun tó nine. Ó ti yẹ. Mẹ́ta nìkan ni mo rà ní Naija. Irun mẹ́ta nìkan ni wọ́n bá mi rà ní láti Naija. Mo dẹ̀ mọ iye tí ẹyọ kọ̀ọ̀kan cost. Ṣé kò yẹ? Ó ní 650 wà nínú ẹ̀, ó ní 800 and something wà nínú ẹ̀. Tí bá tí wá gbé wọn jáde, mo tiẹ̀ tí lọ sọ́dọ̀ àwọn vendor tó mo ra wọn lọ́wọ́ ẹ̀. Tí bá tí wá gbé ti UK jáde tó jẹ́ pounds nínú ẹ̀, ìyẹ́ ẹ̀ máa sá 440. Ọlọ́run, mo fi ṣe sìtìn ayé ìyẹ́ ẹ̀ máa ti àwọn. Tí bá sọ fún yín pé kí ìyẹ́ ẹ̀ má tẹ̀rí sí, tí bá ti ń náwó, ìyẹ́ ẹ̀ ò lè tẹ̀rí sí. Àti gbogbo àwọn tó so mú ẹ, àwọn alákìísà ara alábọ̀dó tó so mú ẹ, wọn ò ní tẹ̀rí sí. Ọlọ́run, no be my mind, no be ṣeré-ṣeré. God bless us. Kò yé ìyá ẹ̀. God bless us. Kò yẹ. God bless us. Kò yé ìyá ẹ̀. Kí ló ní? Kí ló ní gan-an? Kí ló ní? Ìyá ò ní nǹkan kan. Ìyá ẹ̀ kàn máa ń jam mouth ni, ó máa ń jam cut. Ìyá ò ní nǹkan kan. Ayé ìyá ẹ̀ ó ti tán. Mọ̀mí ọba ńlá nìyẹn ló wà ní China lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyá ẹ̀ ò ní location. Níbo ni location ìyá ẹ̀ wà? Location ìyá ẹ̀ ti parẹ́ máyé. Níbo ni location ìyá ẹ̀ wà, Lizzy? Location ìyá ẹ̀ ó ti parẹ́ máyé. Kò yé ìyá ẹ̀. Location ìyá ẹ̀ ó ti parẹ́ máyé. Kò yé ìyá ẹ̀. Wò Lizzy, àná àbí ìjẹta kọ́ ni, this week náà ni, ní family side wa, ó ti yẹ kíní tán fún èmi, 10 million ní wáwò ní family side wa, 10 million àbí 15 million, 15 million lọ fún mi wáwò, tí dẹ̀ gbọ́dọ̀ kówó yẹn sílẹ̀ láàrin one week. Mo fún wọn ní close to 14 million, close to 14 million mo fún wọn wáwò. Má bọ̀, má fi wọ̀nyí sìn. Ṣé o ti rí eléyà tẹ́lẹ̀? Ó jẹ́ èlò? Ó jẹ́ 5 million yẹn lọ bẹ́ẹ̀. Wo date ẹ̀ tí ẹ̀ kọ́kọ́, wo date ẹ̀ náà, wo date ẹ̀. Ó mọ̀ pé àbúrò mi nìyẹn, ó mọ orúkọ àbúrò mi náà. Ó ti rí month nìyẹn o. Ó ti yé ìyá ẹ̀ sìn. Ó ti rí? Ṣé o ti rí pé ìjọ kan náà làwọn méjèèjì? Ṣé o ti rí? O ti rí mi ìmí ìlélẹ́yìí o ní bọ̀, máa jẹ́ kó o máa lọ bẹ́ẹ̀. O ti rí ẹyọ kan nìyẹn, ìmí ìtúwà lélẹ̀. O ti rí mi? Ṣé o ti rí?
Pé ọjọ́ kan náà ni ó ti yẹ ẹ́ ń sìn. Ṣé o ti rí yẹn? Bọ́tá ayé ẹ̀ tí tó ti làbákà, ayé ẹ̀ tó ti ṣá málámálá. Ṣé ó ti rí? Dẹ́ máa fi wọ̀n láti bí mi fẹ́ kó máa rí nǹkan tí ò yẹ kó rí. Ṣé ó ti rí? Máa wo time, time ni kó máa wò, kó máa wo time. Ó ti pé 6:50 ní on the 2022. Ó ti yẹ time nìyẹn. Ó ti yẹ 18:50 nìyẹn. Ó ti yẹ ń sì kó máa wo time. Ó ti yẹ wò ó, máa bá mi calculate ẹ̀ tó bá ní figure. 18:49 mo ń bọ̀. Kí leléyìí? 18 kí leléyìí? 8:21. Ó ti rí 8 o'clock 21. Ṣó ti rí? 10 million ní. Ṣó ti rí? Kí leléyìí? Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Kí ni date? 23. Ó ti rí, 10 million ti lọ nìyẹn. Ń bọ̀, ń bọ̀. Ṣó ti rí? Ó ti rí. Mo wá ra fóònù. Mo ó ní kan nù wa tí mo ra fóònù fún lánàá. Ó ti rí. Mo ní kó ra fóònù, kó dẹ̀ mú owó tó kù. Ṣó ti yẹ? Ó ra fóònù torí pé ó lọ ra fóònù fún yàn kó bá máa jealous. Ó ti rí. Àná nìyẹn. Ṣó ti rí? Kó ra fóònù, kóun náà má jealous, kóun náà mú iye. Ó ra fóònù 150, kóun náà mú 150. Ṣó ti rí? Mo fún un lówó bọ́ọ̀sì, owó tó fi wọ bọ́ọ̀sì tó fi lọ ra fóònù. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn sìn? You dey mad. Ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ lè ṣe owó ẹ̀ ni? Can your papa kàn béèrè fún kí lorúkọ ẹ̀, kàn kí ìyá yálàyà bàbá ẹ̀ kàn béèrè fún 15 million láàrin one week? Ìyá ẹ̀ lè gbélẹ̀? Ìyá ò ní lè gbélẹ̀ náà. Ìyá ò ní lè gbélẹ̀. But ìyá ẹ̀ tó dúró síwájú ẹ̀ báyìí, ó gbé 13 million sílẹ̀, ó tún ra fóònù fáwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ tó sọ pé àwọn ò ní fóònù, nítorí pé ìkejì kó má máa jealous pé wọ́n ra fóònù fẹ́lẹ̀ wọn fóònù ní nǹkan kan. Òkè ìwọ náà gba 150 padà tó fi ra fóònù. Ó ti yẹ ẹ́ sì kó dẹ̀ gba owó bọ́ọ̀sì. Ìwọ tó rí ẹ ti dàrú, olórí ibú, aláyé bàjẹ́. Ó máa ń parọ́ ìgbà táwọn ọmọ yẹn tó ń sọ̀rọ̀ fún mi, because ó mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta mo busy gan, mo ò lè ṣe anything, mo ò lè ṣe show kankan, mo busy. Yẹ kó yẹ ẹ́ sìn, mo busy gan, mo lè ṣe show. Guys, good afternoon. Ẹ má bínú, pardon my manners. Ẹ̀wọ̀n pé show tí mo kọ́kọ́ gbé síta yẹn, ó ti mo ti fún ìpò òun ń ṣe lọ. Good afternoon. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàfíà lẹ wà? Ṣé kò sí nǹkan kan? Ẹ Mummy Anamara is off market. Okay, yẹn sìn, we are off market, guys. Mo busy. Ṣé ti yẹ yín sìn? Well, it's off the market o. Yes kẹ, yes kẹ. You know, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín. You know, nígbà tí èmi àti Ọlákúnlé fẹ́ máa gbé papọ̀, I was so scared, guys. Kò dá kéèyàn single jù o. Kò dá kéèyàn dágbé for too long. You gonna be like, mo ti ní too much freedom jù gbà tí mo dá wà, because màá jí, màá lọ sí bedroom, yàtọ̀ sí pé kí n kàn sí oúnjẹ fún Máyọ̀wá. Ìgbà tí Anna wá jẹ́ wá ń so oúnjẹ, èmi dẹ̀kẹ̀rẹ́ tó bá bá mi gbé, ò lè dáná fún ẹ, màá dáná fún ẹ ni. Tó bá bá mi gbé, ó ti mọ́ mi lára, mo ò mọ oúnjẹ èèyàn jẹ. Èèyàn tó bá bá mi gbé, mi ò mọ oúnjẹ, ó lè so oúnjẹ kí n jẹ. So mo máa end up máa dáná fún ẹ, mo máa end up máa gbálọ̀ fún ẹ, mo máa end up máa fabọ́ fún ẹ. Do you understand now? It's just like òun gbé ní Anna máa sọ fún mi pé, "Mommy is like I'm living in star hotel." Ó máa dà, ó máa sọ bẹ́ẹ̀ fún mi pé mi òun ń ṣe nǹkan kan. Mo ní pé that is me. But nítorí pé Máyọ̀wá ti gbé pẹ̀lú mi látilẹ̀, ó mọ̀ yìí pé yes, òun gbọ́dọ̀ túnú yàrá òun ṣe. Tó ṣe túnú yàrá ẹ̀ ṣe, màá tún wá ṣe. Ó ní pé kí ló dé tóun máa tún wá tún ṣe nígbà tó yẹ pé mo ṣe máa wá ṣe. Mo ní ní bíbá yìí o, wàá ṣe bọ̀, máa ṣètò wá ṣe perfection sí. Ó ní bọ̀tá dọ̀tí lòun náà, ó ti wà òkè lójú tòun. Màá ní lọ́dọ̀ ti tèmi ò ṣe mọ̀ pé inú ilé mi ni kò wà òkè.
Lọ́dọ̀ títí mi. So bí ṣe mọ̀, mi ìfẹ́ kó àwọn ọmọ mi lọ sílé ọkùnrin, mi ìdẹ̀ fẹ́ fi ilé mi lẹ̀. Ẹ̀ pé mò ń gbé ní two bedroom, so màá lọ síbí, màá gbé bí, màá gbé bí, màá gbé bí. Tí Máyọ̀wá ti lọ sọ́dọ̀ bàbá ẹ̀, màá gbé lọ́dọ̀ Ọlákúnlé. Tí Máyọ̀wá ti dé padà níjọ́ Monday, màá tún gbé nílé mi. Ó ti yẹ yín sìn. Wọ́n á ń ṣe bẹ́ẹ̀. Ó wá sọ pé, "Ah, báwo ni a ṣe ń gbé báyìí?" Mo sọ pé mi ì mọ̀ bí mo lè gbọ́ ọkùnrin gbé ni. Ó ní, "Ah, ṣé ò gbọ́kùnrin gbé láti jọjọ́ yìí? Ebi mi àti ehun lájọ́ ń sùn, lájọ́ ń jí, ó ti ń gbọ́kùnrin gbé náà nìyẹn." Ah, ó ní mi tí bá ti gbélé onílé mi nílé tún lè ṣe o. Ó ní má worry, má tún lè ṣe, má ṣe nǹkan kan, kó jí, kó sùn, kó lọ ṣe anything tó wọ́n. Mo ní o sure? Tó bá sọ fún mi pé gbogbo nǹkan tí mò ń ṣe ń sìn, màá dáná, màá so oúnjẹ, màá tún màá máa ṣe bí mo ṣe máa ń ṣe nínú ilé mi, màá jiyàn. Mo máa ń feel pé tí bá lọ sílé èèyàn, mo ò ní lè ṣe nǹkan kan, màá kàn jí, màá máa retí pé kẹ́ serve mi, màá máa retí pé mo fìgbà kan ṣe gbogbo yẹn o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa tolerate ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn, because mo máa ń feel pé tí bá lọ sílé onílé, mo máa ń feel pé I'm a guest and I should treat me like guest. Ó ti yẹ nínú body mi, máa ń feel ẹ̀ bẹ́ẹ̀. So mo ò ní ṣe anything, máa gbábọ́ sínú sink, nǹkan tó lè ṣe ń lé mi. Ó ti yẹ yín sìn, ilé mi sìn, ẹ ò ní gbábọ́ sínú abó, gbọ́dọ̀ sí nínú zinc, ó ti wà ń bẹ̀. O ò lè fa bọ́lẹ̀ sínú zinc, o ò dẹ̀ lè jẹ oúnjẹ tó jẹ kó gbé sínú fridge. That's àwọn ọmọ mi mọ̀ yẹn náà. Tó bá mọ̀ pé oúnjẹ tó sè yìí, tó ẹ̀ lè ṣe máa ń rí mi tí bá dáná tó ní máa sọ pé eléyìí ti tú ẹ, put more. Tó bá sọ pé put more, gbọ́dọ̀ finish ẹ̀. O ò ní gbé sínú fridge pé I will eat it later. Ò ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Tó bá ti mọ̀ pé oúnjẹ yìí ti tú ẹ, mo ti mọ̀ pé agolo rice tí mo sè ó ti tó gbogbo wa, kò ní ṣẹ́kù. Tó bá wà bù fún ẹ, tó fẹ́ máa ṣe bíi pé ikùn ẹ ń dẹ́rù bá ayé ẹ, ó máa finish ẹ ní. Ikùn ẹ tó ń dẹ́rù bá yẹn, tó ń jẹ́ kó máa sọ pé put more, put more, put more, ó máa finish ẹ, because mo mọ̀ pé oúnjẹ tí mo sè yẹn ó ti tó everybody. But tí wọ́n fẹ́ wá bu títì ẹ, tó wọ́n máa ṣe bíi pé ikùn ẹ, àtìgbà tí mo ti ń lo ginger ni mo ti mọ̀ yìí pé kó má jẹun ò ní kú, ò ní kú kó má jẹun. Kò ń ṣe oúnjẹ ló máa ń jẹ́ kéèyàn wà láyé. Ìfọkànbalẹ̀ ló máa jẹ́ kó wà láyé, ló máa jẹ́ kí ẹ̀mí ẹ̀ gùn, tó ro ibi síyàn, tínú ẹ̀ bí ẹ síyàn, tínú ẹ̀ ń dùn sí gbogbo àwọn èèyàn. Kó má para, wà máa dán. Kó má lo ìpara kankan, ó máa dán, tínú ẹ̀ ń dùn, tó ní happiness, tó sùn pẹ̀lú ìdùnnú. Kó má para, inú ẹ̀ kókó, kínú ẹ̀ máa yọ sí everybody. I'm telling you, wà máa dán. Àtìgbà tí mo ti ń lo ginger ni mo ti mọ̀ pé kò ń ṣe ibi ló ń pààyàn. Tó yẹ pé mo máa jẹ gbogbo nǹkan yàn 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 yàn, kò sí yẹn mọ́. Kò sírú ẹ̀ mọ́. Tani pé bíbá ni mo ti wà látàwọn sí, má ti jẹ oríṣiríṣiríṣi. Àtàwọn tí mo ti dé bíbá sí, mo ò tí ì jẹ breakfast, mo ò tí ì jẹ breakfast. Ebi ò pa mí. The only thing tí mo nídìí sí ni omi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, má ti ṣí Fanta, má ti ṣí Sprite, má ti ṣí oríṣiríṣi drink tí mo ń ta ni má ti mu. Tí mo ṣe ti wà mí, tí mo ṣe ti jẹun, má ti máa ṣe bí pé oúnjẹ tí mo ti jẹ yẹn ló fẹ́ pa mí. Àṣé oúnjẹ kọ́ ló máa ń pààyàn. Àṣé oúnjẹ kọ́ ló máa sọ pé kó má sí láyé mọ́. Oúnjẹ máa jẹ́ kó wà láyé. Àtìgbà yẹn ni mo ti mọ̀. Lizzy, come here. Aláyé bàjẹ́, inú ọdún wo Fọlá. Ah, tí ẹ bá ń ṣépè, ẹ̀yin èèyàn, tá bá mọ̀ yìí pé báyìí ni Lizzy ṣe rí, Ọlọ́run àní bá wọn bú Fọlá o, àdẹ̀ ní bá wọn bú Dorcas. Àwa wò bí saga tí Dorcas máa ń ṣe lórí social media, àrò bí nǹkan tó fẹ́ ṣe fún Fọlá nìyẹn. I'm telling you, àrò bí nǹkan tó máa ṣe fún Fọlá nìyẹn, pé à Dorcas máa bá yé Fọlá jẹ́. Àti gbàgbé pé saga la wà nígbà yẹn. Àmọ́ pé Fọlá máa di ẹni tó yẹ pé ẹ máa nàgà wò pé ah, ọmọ ló fine báyìí. Ìwọ náà wo owó ọmọ tó lógo bẹ́ẹ̀ yẹn, wo owó súrà ọmọ tó fẹ́ bà tiẹ̀ jẹ́, bó ṣe bà tàwí kẹjẹ. Dorcas ò gbà fún ẹ yẹn, tiẹ̀ fún ẹ lọ́kùn, ó fún ẹ lọ́hùn pani pé tó bá ti ń ba tàwọn èèyàn jẹ́, ò ní rí ti Fọlá bà tiẹ̀ jẹ́. Ah, Dorcas, Ó ṣe eléyìí, ó rí eléyìí ṣe. Ẹ má máa fi ojú ságà wo èèyàn wo, ẹ má máa fojú ságà wo àwọn èèyàn. Ládùú gbogbo nǹkan tí ojú Dọ̀kásì rí lọ́wọ́ Lizzy, kò yẹ kó jà fún Fọlá, ṣùgbọ́n sọ pé láyéláyé, àní tí Dọ̀kásì bá sọ pé Fọlá máa gba freedom sẹ̀, máa wò pé kí ló ń ṣe léyìí? Kí ló ń jẹ́ freedom? Mi ò understand ẹ̀. Ṣé wọ́n mú lójú títì, wọ́n ní kó má rìn ni? Àṣé nǹkan tó ọmọ yẹn sọ ó yẹ, ọmọ yẹn dẹ̀ gba freedom tó tọ́. Ta ló rí bẹ́ẹ̀ dé Fọlá pé ọmọ yẹn ò ní freedom? Ọmọ yẹn ní happiness, ọmọ yẹn ní ìfọ̀kànbalẹ̀. Ẹ wo skin Fọlá, kẹ́ ẹ lọ wo Fọlá ńgbà tó ń gbé Fọlá wá sórí social media nígbà yẹn, kẹ́ ẹ lọ wo skin ẹ̀ lẹ́yìn. Bọ́ba ṣẹ̀sìn, bọ́ba ṣẹlẹ́yà, bímọ máa wò ó tó ṣe èèyàn. Òun ní Lizzy wá ń sọ yìí pé wọ́n copy òun ní kí wú Priscilla ọmọ ológo bámbám original kó bímọ, kó máa sọ pé wọ́n copy ẹ̀ nígbà tí bọ́ba ṣẹ̀sìn, bọ́ba ṣẹlẹ́yà, ẹni tí òrówó fi ra oúnjẹ gidi, tó jẹ́ pé búrẹ́dì Agége, búrẹ́dì Agége, bó ṣe sọ ìtàn bọ́ba ṣẹ̀sìn, bọ́ba ṣẹlẹ́yà fún wa, búrẹ́dì Agége òun ni bọ́ba ṣẹ̀sìn, bọ́ba ṣẹlẹ́yà. Kò tún ní abọ́ tó máa fi búrẹ́dì yẹn sí, tó máa tà sí inú páfún yẹn. Wọ́n wá la inú Agége, búrẹ́dì Agége, wọ́n la inú ẹ̀, wọ́n wá ta ẹ̀wà sínú ẹ̀. Òfò ló máa ṣe, Lizzy, wá ṣòfò, wá ṣòfò. Ìwọ wá sọ yìí pé ah, ṣé wú aṣọ tó yẹ kí Fọlá wọ̀, tí Fọlá bá wà á wo gbogbo súrà Fọlá nígbà tó wà pẹ̀lú bọ́ba ṣẹ̀sìn ẹ̀, bọ́ba ṣẹlẹ́yà, bọ́ba rìnwòwò, àmọ́ gbogbo aṣọ tó wọ̀, aṣọ àkísà ni. Nígbà tó wọn àti bọ́ba ṣẹ̀sìn ẹ̀, bọ́ba ṣẹlẹ́yà wà, àkísà ló ń wọ̀ láṣọ, kò wọṣọ rẹ̀. Bọ́ba ṣẹ̀sìn ò lè dá lókòwò, kò rí owó láti fi dá lókòwò, àfi kó máa do, àfi kó dóbò láàárọ̀, kó dóbò lọ́sàn-án, kó dóbò lálẹ́. Òbò yìí ṣáá ní bọ́ba ṣẹ̀sìn ń dó, ó fẹ́ dó Fọlá pa. Òbò ṣáá ní kó dẹ̀ má rí ọmọ wọn lọ síléèwé, kó má rí owó school fees san, kó má rí owó ilé san. Ìwà wá wá sórí social media, wá ní pé Ìyábọ̀ Òjó copy ẹ ni, copy ẹ pẹ̀lú àwọn ẹlẹ́lẹ́yà tó fẹ́, pẹ̀lú tálákà tálákà tó fẹ́ tó pè lọ́kọ. Ṣé wú bẹ́ẹ̀ bá ṣẹ̀ sí ẹ, ṣó lè ra mọ́tò láyé ẹ̀? Ẹni tí ò gun mọ́tò nígbà tó pàdé ẹ̀, abó ti gbàgbé pé wọ́n ló gbé mọ́tò tí bọ́ba ṣẹ̀sìn ń gùn nígbà tó òun àti Fọlá wà, pé wọ́n ló gbé mọ́tò yẹn fún wọn. Ìyẹn ló máa rí owó láti ra mọ́tò fún ẹ. Ó ti gbàgbé ìgbà tó wà ní Florida ẹ, tó sọ pé bọ́ba ṣẹlẹ́yà ẹ, bọ́ba ṣẹ̀sìn dọ̀dọ̀yọ́ ẹ, bóun ló ba pé ó ti kó gbogbo owó ẹ jẹ, ó fẹ́ balẹ̀ ayé ẹ jẹ́, ó ti kó gbogbo owó ẹ jẹ. Nígbà tí bọ́ba ṣẹlẹ́yà ẹ mọ̀ ẹ́, Lizzy, òun ló kọ́lé at the age of 50 years. Ó máa ṣòfò ni. Kí ni ọmọdún Jumans? Jumans, kí ni ọmọdún ẹ? Ọmọ ọdún mélòó ni Jumans wà tó ń fún Priscilla ní $40 million àbí èlò lọ́sàn, $40,000? Ó mọ iye tó jẹ́ ní náírà. Lizzy, ó máa ṣẹ̀sìn, ó máa ra gbogbo $40,000 yẹn, ó máa ra gbogbo estate olórí burúkú tó ń fi ojoojúmọ́ sunkún, tó jẹ́ pé jigbijigi wá bọ ohun ẹ̀ jẹ́, jigbijigbi ó bà gbogbo ohun ẹ̀ jẹ́ ní ohun ẹ̀ tí ó tí kú, ó ti ń decay, ayé ẹ̀ ti ń decay. Ó wá rò bí Dọ̀kásì ló balẹ̀ ayé ẹ̀ jẹ́. Dọ̀kásì kọ́ ló balẹ̀ ayé ẹ̀ jẹ́, wọ́n ṣe analysis lórí ayé ẹ̀ ni. Dọ̀kásì kọ́ ló balẹ̀ ayé ẹ̀ jẹ́. I'm telling you the truth. Mummy ọba ńlá nìyẹn ló wà ní màmá tó da, màmá alálùbáríkà aláyé eré. Ẹ dé láyọ̀ àtàláfíà, nǹkan kan ò ní ṣe yín tọmọtọmọ. Gbogbo ẹni tó bá fi yín ré lọ́lọ́run máa fi ré. Gbogbo ẹni tó bá sọ pé kẹ́ ṣubú lọ́ máa ṣubú lórúkọ Jésù. Ìwọ aláyé bàjẹ́, aláyé rún. Ó wá ní mummy ọba ńlá, ó mọ̀ nípa ẹ̀, ó mọ̀ nípa bóun ṣe lọ sí kí ló wúkọ ibi tán gbé lọ yẹn náà, Ìlọrin, bó ṣe fọlọ́pàá gbé ẹ nílọ. Ṣó mọ̀ pé mi mo sọ fún ẹ yí pé kó lọ bú Ẹni tó ń talẹ̀, olówó billionaire tó ń talẹ̀, mi mo sọ fún ẹ pé kó lọ bú millionaire, billionaire tó ń talẹ̀. Nígbà tó fẹ́ bú mà nìyẹn tẹ́sábọ̀dù gbede, ṣé mi sọ fún ẹ nínú WhatsApp pé Sábọ̀dù sọ pé billionaire ni? Gbogbo nǹkan tí Ẹsábọ̀dù kà sílẹ̀, ṣé mo sọ fún ẹ nípa má nìyẹn? Mo sọ fún ẹ nípa má nìyẹn, ó dẹ̀ sọ pé o mọ̀. Ṣé mo sọ fún ẹ pé kó má bú? Mo sọ fún ẹ. Wọ́n sọ pé òun kan Nàìjíríà kan ni ìyẹn, billionaire tó ń talẹ̀, tó ń mi ti gbàgbé orúkọ máa yẹn tó ń talẹ̀ yẹn. Wọ́n ní pé òun kan Nàìjíríà kan ni. Ṣé mo sọ fún ẹ pé má lọ bú o? Wọ́n ní pé ó níbọn lọ́wọ́ o. Mi ní má lọ sọ́dọ̀ ẹ o, torí àfẹ́ kó kú. Olórí burúkú, olòṣì ẹ̀dá, torí àfẹ́ kó kú, olórí burúkú ẹ. Kí ni mo kúrò lẹ́yìn ẹ fún? Ó bẹ̀rẹ̀ sí fún màá yẹn jẹ. Má ní tó mọ̀ pé mi àti àgbọ́dọ̀ bú. Ó bẹ̀rẹ̀ sí fún màá nìyẹn jẹ. Ṣé Ìyábọ̀ Òjó ló wá jí ẹ pé kó máa lọ bú màá yẹn, kó máa lọ bú òun máàní tó ń ta ilẹ̀ yẹn, olówó yẹn tó jẹ́ pé gbogbo ayé ló fẹ́ ra ilẹ̀? Ṣé mi mo sọ pé kó lọ bú? Ṣé Ìyábọ̀ ló sọ pé kó bọ́ síta kó bú? Ṣebí nítorí pé o bú mà nìyẹn ló ṣe gbé ẹ lọ sí court nílọrin. Ṣé ẹ wà ókè? Ṣé kò yẹ yín sìn? Ṣé mi mo sọ pé kó lọ síbẹ̀? Ó wá bú màá yẹn, má yẹn wá fẹ́, ó wá gbé ẹ kúrò lẹ́kọ̀ọ́, gbé ẹ lọ sí Ìlọrin. Ó wá ní pé èmi àti mọ́mí ọba ńlá, àfi tó bá jẹ́ pé nǹkan tó sọ nìyẹn o. Ṣòtìrí ìgbà tí mo gbọ́ pé òun lọ sí ẹ̀wọ̀n, ó ti yẹ tó bá béèrè lọ́wọ́ boyfriend mi. Mo jí láàárọ̀ ọjọ́ ẹ̀ ni mo gbọ́ pọ́n sọ pé wọ́n ń gbé ẹ lọ sí Ìlọrin. Ọ̀rọ̀ tó kọ́kọ́ jábọ́ lọ́nu mi ni pé Ọlọ́run má jẹ́ kó lọ sẹ́wọ̀n. Èmi ò ń dunnú tí n bá sí lórí social media, kò yé ẹ. Èmi ò ní negativities lára, kò yé yẹ. Ẹ̀yin lè máa ń dunnú òrí tínú ẹ ṣe ń dùn pé àdàbà Síónì wọ́n fọlọ́pàá gbé, inú ẹ ń dùn ní. Tẹ́mi bá kọ́kọ́ gbọ́wọ́ ìròyìn yẹn, inú mi ò ní kankan dùn ní lẹ́lẹ́yìn tí ò ń ṣe social media. Ó ti yẹ ṣọ̀wọ́n pa ayé méjì ló wà: ayé social media wà, ayé Facebook, ayé real life mi. Inú mi ò ní dùn pé wọ́n ti àgbààgbà Síónì mọ́lé bọ́nú tí ẹ máa dùn ní, torí táwọn èèyàn bá ti ń ṣubú, inú ẹ máa ń dùn, torí o máa ń fẹ́ ìṣubú àwọn ènìyàn, torí ẹ̀ lọ́lọ́run ṣe ń gbé ẹ ṣubú. Èmi ò ń dunnú pé èèyàn ń ṣubú, kò tí ì yẹ ẹni. Èmi ò ń dunnú bí nǹkan bí ìjẹta kọ́ ni tèmi àti ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pé Adébímpé ń sunkún gan. Kí ni mo sọ? Mo ní pé Ọlọ́run nìkan ló lè bá tó ọ̀nù ẹ̀ tó ṣe ṣẹ̀mí tó. Ọlọ́run nìkan ló lè bá tó ọ̀nù ẹ̀ pé kò sọ́wọ́ mi ń bẹ̀. Ẹni tí tó bá ṣẹlẹ̀, Ọlọ́run kúkú ti rínú mi. Èmi ò dẹ̀ ń fìyàn sínú. Ó ti yẹn sí pé Ọlọ́run nìkan ló lè bá tó ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bọ́lọ́run ṣe fẹ́, ó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run ò bá fẹ́ bẹ́ẹ̀, torí pé nǹkan mi máa ń wà pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, ó ní kò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ pé kí iṣẹ́ bọ́ lọ lọ́wọ́, Ọlọ́run fẹ́ ni, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ọ̀rẹ́ mi sọ pé ó yẹ kí inú ẹ̀ máa dùn mí ní ọtí láàrin èmi àti ẹ̀ ń bìbà. Nǹkan tí Ọlọ́run bá fẹ́ ni. Bọ̀ ìwọ náà tí ẹ máa máa dùn ní báyé Adébímpé ṣe ń bàjẹ́, ó dẹ̀ máa ṣe fi bú, ó sì máa fi bú. Bí gbogbo nǹkan tí wọ́n ṣe fún Adébímpé ló ti ń collect lọ́yọ̀ kọ̀ọ̀kan, inú ẹ̀ máa dùn. Ló ti ń collect lẹ́yọ kọ̀ọ̀kan, inú ẹ̀ ń dùn ní báyé ẹ̀ ṣe bàjẹ́, because òun ló balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ó yẹ kí kàmá tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Adébímpé, ó yẹ kí inú ẹ̀ dùn ní, inú ẹ̀ máa dùn ní, because òun ló fìtínú ayé ẹ̀ tó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀, òun ló bàjẹ́. So táyé tiẹ̀ náà bá bàjẹ́, inú ẹ̀ máa dùn. Lizzy, inú ẹ̀ ò ṣe ní dùn? Inú ẹ̀ máa dùn. Ìwọ tó jẹ́ yí pé o wà pẹ̀lú Esabod, Lizzy, o wà pẹ̀lú, èmi ò sọ̀rọ̀ yìí kí Esabod kínú ẹ̀ dùn o, mi ì dẹ̀ sọ pé kínú ẹ̀ bàjẹ́. Ó wà pẹ̀lú Esabod, ó mọ̀ gbà táwọn ọmọ ayé sọ pé àwọn gbóbò Esabod síta, ó send ẹ̀ sí mi. Èmi ni mo sọ fún ẹ pé kò kì í ṣòbò ẹ̀. Ọwọ́n tí ìgbà táwọn ọmọ ayé sọ pé àwọn gbóbò Esabod síta, ó send ẹ̀ sí mi. Ó dẹ̀ ṣe wà pẹ̀lú Esabod, inú ẹ̀ ń dùn. Ó wà pẹ̀lú yàn, ẹjọ́ máa ń sọ̀rọ̀ nínú WhatsApp, wọ́n dẹ̀ gbé òbò ẹ̀ síta. Gbà táwọn ọmọ ayé gbòbò ẹ̀ síta, ṣó wà pẹ̀lú ẹ̀? Inú ẹ̀ ń dùn pọ̀ gbòbò ẹ̀ síta náà, ó send ẹ̀ sí mi. Ṣé inú ẹ̀ ò dùn pé wọ́n gbòbò Esabod síta? Inú ẹ̀ dùn. Ó dẹ̀ tí ì kú lọ́dọ̀ Esabod.
Ò tí kúrò lọ́dọ̀ Esabod ń gbà yẹn. So báwo nínú ẹ̀ ṣe ní dùn tẹ́nibọ́dì nínú wọn, táyé ẹ̀wọ̀n tó wà pẹ̀lú, táyé wọn bá bàjẹ́, bẹ́ẹ̀ ṣe ń jọ bá wọn ṣe, inú ẹ̀ máa dùn ní, inú ẹ̀ máa dùn ní, nítorí ìkà ni ẹ́, nítorí ẹ̀ ní ìkà ẹ ṣe ń kà ẹ́. Kò dáa kéèyàn máa ṣèkà. Téèyàn bá ṣe ẹ̀, tètè jẹ́ kó lọ, mú kúrò lọ́kàn, torí Ọlọ́run nìkan ládájọ́ tó máa ń dá ẹjọ́ dáadáa, torí àwọn ènìyàn a kì í dá dáadáa, ṣùgbọ́n Ọlọ́run ló máa dá sẹ̀ríà fún ẹnìyẹn. Ṣùgbọ́n ìkà ni wọ Lizzy. Kí ni tí Ìyábọ̀ ò bá ṣe nǹkan kan, torí mo gé bẹ́ẹ̀ yẹn, tí Ìyábọ̀ ò bá ṣe nǹkan kan, bó ṣe ń dárúkọ ọmọ kọ́kọ́, bó ṣe ń dárúkọ ọmọ kọ́kọ́, òwò Ìyábọ̀ ló mọ̀, Ìyábọ̀ ló mọ̀, torí pé àwa speaker, we have talked enough. Báwo ni èèyàn ṣe máa dárúkọ ọmọ kókó? Olórí láyà láyà, ó dárúkọ ọmọ tí Priscilla bí, ó dẹ̀ ń ṣépè. Orí ìṣẹ̀dá ọmọ yẹn ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá ọmọ kókó yẹn ò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù. Kí ni Ìyábọ̀ ò bá ṣe fún ẹ, Lizzy? Kí ni kò bá ṣe fún ẹ? Kí ni Ìyábọ̀ rà ń gbà ẹ? Ó dẹ̀ máa ṣépè fún Ìyábọ̀, kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ tán wálé ayé wá jẹun re. Àwọn ọmọ òkókó ló ń gbé ṣépè. Ìkànnì ẹ̀ ò dájú, abiyamọ ò bímọ, torí tó bá bímọ sáyé yìí, ọmọ òkókó tán ṣẹ̀bi ò ní máa ṣépè bẹ́yìn, ò ní máa dárúkọ ọmọ òkó. And who does that? Ó yẹ kán yìnbọn pa ẹni, ó yẹ kán yìnbọn pa ẹ̀yin tẹ́ ń wà lórí péjì yẹn. Ẹ̀ ń try gan o, Ọlọ́run bá ń gbọ́. Tẹ́ ẹ̀ dẹ̀ tún máa comment, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín ṣoríire nínú ayé. Mi rò bẹ́ẹ̀. A ti gba ògo lórí àwọn ọmọ yín. Mi rò bẹ́ẹ̀. A ti gba ògo lórí àwọn ọmọ yín, gbogbo yín pátápátá. Tẹ́ bá tiẹ̀ ṣe ń bú Ìyábọ̀ wà òkè, èwo ni ọmọ òkókó? Ìyábọ̀ ti ṣe ilé ayé díẹ̀ dé ibi tó dé. Àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀lẹ̀ ilé ayé tiwọn ni. A dẹ̀ máa dárúkọ ọmọ òkókó, ẹ̀ dẹ̀ máa wà ń bẹ̀. Tẹ́ ẹ jẹ́ parents, tẹ́ ẹ bí ọmọ tiyín, ẹ dẹ̀ máa rí àwọn èpè gbangba-gbangba bẹ́ẹ̀ yẹn, tá dẹ̀ máa dárúkọ ọmọ òkókó. Ẹ lè flag page yẹn down, ẹ lè flag ẹ bá. Ẹ dẹ̀ máa wo Lizzy. Èmi nínú yín, Lizzy adé kọjá ní ẹ̀gbẹ́ ẹ. Ẹ mọ́mì mi gẹ́ngẹ́ngẹ́ gẹ́gẹ́ dìge gẹ́gẹ́ gẹ́gẹ́. Ṣe wà pa Fanta wà? Ṣe like Fanta? Ṣe like Fanta?
Èyí tí mo ń lò lélẹ̀.
Ẹ ṣe gan.
Then eléyìí òun náà ni, but ó kàn ti expire díẹ̀ ní.
Kò matter.
May ló yẹ expire.
Ẹ ah, last month. Okay.
No, kọ́kọ́ náà ni mo kàn rò.
Ó yá, ó yá, ẹ wá mú Fanta. Ṣe fẹ́ noodles?
Mi ò fẹ́ noodles o.
Ẹ fẹ́ noodles? Kúlíkúlí ńkọ́?
Mi ò fẹ́, mi ń jẹ kúlíkúlí.
Ó yá.
Ẹja ni mo fẹ́, mo pẹ́ ẹja.
Ẹ máa fún yín lẹ́jà. Ẹ mú Fanta náà, máa ṣe fún yín lẹ́jà.
Lọ lọ́nà.
Ẹ mẹ́yọ̀ kan sí.
Mi ò máa ṣe kẹ́.
Àìtí ẹ̀ ní ṣìrìn lórúkọ Jésù tó ń ṣe ní bíbá.
Agbára Ọlọ́run.
Ẹja ẹjẹ ah máa jẹ́ kí n pa ṣó mi.
Ẹ wàá tún mo sense náà, mo nígbà tó ṣe
Mo ń ṣe ṣó. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
How was the birthday?
Ah, it was superb.
I saw your picture. It was